Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àpàdé nǹkan tí mo gbé wálé nìyí pé àwọn òbí wa, iṣẹ́ mà níṣẹ́, ẹ mà níṣẹ́ ṣe o. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ pé iṣẹ́ òbí ó kúrò nínú pé kọ́mọ ó jẹun, kọ́mọ ó wọṣọ, kẹsàn owó iléèwé wa. Iṣẹ́ yín pọ̀ gan lórí wa o. Aláwòrò wa ní jẹ́ kẹ́ ẹ jẹ̀bi lórí àwọn ọmọ pátápátá, lórí àwọn ọmọ yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo òbí tó ń jìyà, tó ń tiraka, tó làkàkà lórí àwọn ọmọ, àsìkò yìí ó lè rí bákan pé ah ah ah, kò easy iṣẹ́. Ẹ ní jìyà lọ́wọ́ ọmọ. Àsìkò gbà tó báyìí kẹ́ ẹ fẹ̀yìntì báyìí kẹ́ ẹ máa jẹun ọmọ, ẹ ní jìyà lọ́wọ́ ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní fàìsàn jẹun ọmọ, ẹ ní fi pósí òjijì gba oúnjẹ àwọn ọmọ lọ́wọ́ àwọn ọmọ yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ òbí mà pọ̀, iṣẹ́ òbí pọ̀. Mo kí yín o bàbá mi, mo rí yín lójú òpó, Mr. Ẹ kó jọ mi máa fẹ́ ẹ fi mílẹ̀ mi ìdárúkọ yín, mo bọ̀, mo ti rí yín. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ bàbá mi. Báwo nìkan àwọn òyìnlá mi kọ́ ń bẹ̀? Ẹ fi mí lẹ̀ o, ẹ ṣáà máa fi mí rẹ́rìn bí tẹwàá. Mo mọ̀ pé ẹ fi mí rẹ́rìn bẹ́ẹ̀ yẹn, mo mọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ n sáré gbélé sí ojú amóhùnmáwòrán gbogbo wa pátápátá ká tún fi èyí kọ́gbọ́n. Ìrírí ayé lètò, ètò ìrírí ayé. Mò ń bọ̀ wọ ẹ̀yin èèyàn, ẹ jẹ́ n fi sí ká tún fi èyí kọ́gbọ́n. Ìrírí ayé lètò, ìrírí ayé. Mò ń bọ̀ wọ ẹ̀yin èèyàn, ẹ jẹ́ n fi why sí why fóònù mi ṣé o ti ń ṣe kí o ti ń ṣe nǹkan tó ń wọ̀n ẹ̀yìn? Kí ló ṣẹlẹ̀ gangan gangan? Ṣé o ti ní ìdàbúrò ní má ní ìdàbúrò?
Lásán o.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Tìmílẹ́yìn Àdùfẹ́.
Tìmílẹ́yìn Àdùfẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi dáadáa?
Ọmọ ọdún mélòó ni?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ dáadáa? Òun ni nǹkan tí mò ń play fún yín ni. Ṣé ń gbọ́ dáadáa ṣá? Ṣé ń gbọ́? Mi ti ẹ̀ rí comment, mi ti ẹ̀ rí comment bí. Ok.
Mo tó ọmọ 32 ọdún. Yeah, 28 years.
Mi mọ bó ṣe ń connect Mo ní Bluetooth.
28 years ní jẹ́ 32 ọdún.
Mi mọ bó ṣe ń connect.
Ẹ má bínú. Ẹ dákun, láti last week lẹ ti ń pè mí, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ó ní agbára ju èmi gan fúnra ra mi lọ láti gbé jáde. Àmọ́ ńgbà mo wá bí pé ṣé tẹ́yin náà bá wá, ẹ lè sọ sí kámẹ́rà, ẹ sì sọ fún mi pé ẹ lè sọ. Ǹjẹ́ ẹ lè sọ báyìí náà kí gbogbo ayé ó gbọ́?
Bẹ́ẹ̀ni, mo lè sọ.
Kí ni nǹkan tẹ́ ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti bọ̀dá yín ọkùnrin àti ọkọ yín gan? Kí lẹ́ ló ṣẹlẹ̀?
Ẹ n tó ṣẹlẹ̀ pọ̀ mọ́ ju pé àwọn òbí tó bí mi, wọ́n jẹ́ oníṣẹ́ onírìnrìn àjò tẹ́ pé wọn kì í mójútó wa. Èmi àtẹ̀gbọ́n mi nìkan náà dẹ̀ bí, tẹ́ pé àjọ máa ń gbélé ni. Ìgbà tó dẹ̀ di pé mo mature, tó di pé mi náà mọ ọkùnrin, ẹ̀gbọ́n mi máa ń force mi láti bá mi ní nǹkan papọ̀.
Ẹ̀gbọ́n rẹ máa ń ṣe kí ni?
Wọ́n máa ń force mi láti bá mi ní nǹkan papọ̀.
Èé, ok, mo gbọ́.
So that nǹkan yẹn tún wá máa ń repeat títí títí tí mo fi ní boyfriend.
Ẹ dákun, ẹ dúró o. Ǹjẹ́ nígbà táwọn mọ̀mọ́ yín bá dé àti bàbá, ṣé ẹ yìí sọ fún wọn yín tó ṣẹlẹ̀?
Wọn kì í sí fẹ́ listen sí ọ̀rọ̀ mi rárá rárá. Torí anything tó bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n á lè mà tẹ̀gbọ́n mi ní ká jọ lọ máa ràn.
Ok, mò ń gbọ́, ẹ máa sọ.
Boyfriend mi tún wá lélẹ̀, ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ló jẹ́, so that in and out èmi àti boyfriend mi, ẹ̀gbọ́n mi máa ń mọ̀. N tó wá mú mi fẹ́ sọ̀rọ̀ yẹn jáde báyìí ni wípé
Ẹ̀yin àti boyfriend yín yẹn, ṣé ẹ ti fẹ́ra yín sílé àbẹ́ ẹ fẹ́ra yín sílé?
A ti fẹ́ ra sílé báyìí, òun náà ni mo fẹ́. Ohun tó wá mú mi fẹ́ sọ̀rọ̀ yìí ni pé èmi àtẹ̀gbọ́n mi àti ṣe ṣe débi pé first born mi, ọkọ mi kọ́ ló ní, ẹ̀gbọ́n mi ló ní. Bẹ́ẹ̀.
First born yín, ọkọ yín kọ́ ló ní, ẹ̀gbọ́n yín ló ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Eléyìí ṣe cook up story o, torí gbogbo story tá a mú wá sí ti gbọ́ yín, real ni, authentic ni o.
Now, ọkọ yín, ṣọkọ yín mọ̀ pé òun kọ́ lòun ní first born?
Ẹ lọ́wọ́ báyìí, kò mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ báyìí ó ti lọ ṣe DNA. DNA yẹn dẹ̀ jẹ́ kó yé pé òun kọ́ ni ó ní àkọ́bí ọmọ mi, bọ̀ ẹ̀rù bà mí láti sọ fún un pé ẹ̀gbọ́n mi ló ní.
Ẹ dúró, ṣé ọkọ yín fura sí yín ló fi lọ ṣe DNA ni, àbí kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni, torí èmi gangan fúnra mi gan sẹ̀, mi ò feel convenient nínú ilé, torí bí mo tún ṣe wà ní ilé ọkọ, tọkọ mi bá travel, ẹ̀gbọ́n mi máa ń wá láti wá spend the night lọ́dọ̀ wa, tó dẹ̀ tún máa ń repeat nǹkan yẹn láàrin mi àti wọn tá Àtúnjọ máa ń ní nǹkan papọ̀, máa jọ ń bára wa sùn.
Kí ni mo ń repeat? Kí ló máa ń? Ẹ̀hẹ́n, ìgbà tí wọ́n wá ṣe DNA test tí ẹ ti mọ̀ wípé tọkọ yín ti mọ̀ pé òun kọ́ lòun ní ọmọ, ìjẹ́ yín sọ fún ẹ̀gbọ́n yín pé ẹ̀gbọ́n yín ló ní ọmọ, àbẹ́gbọ́n yín mọ̀ pé òun lòun lọ́mọ?
Bẹ́ẹ̀ ni, ó mọ̀ pé òun ló ní àkọ́bí ọmọ ọwọ́ mi.
Ó mọ̀ pé òun lòun ní.
Bẹ́ẹ̀ ni.
Tọ ìgbà tọ́rọ̀ wá rí báyìí, ṣé ọkọ yín lé yín síta ni, àbẹ́yìn lẹ sá kúrò nílé, àbí kí nìkan tí ń ṣẹlẹ̀ láàrin àyìn àtọkọ yín lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ọkọ mi ti lé mi síta. Iná ló mú mi mọ̀ pé yín lemọ́lemọ́ pé kí àwọn ọmọ Nàìjíríà kán gbà mí lámọ̀ràn nǹkan tí mo lè ṣe, torí mi ò níbì kankan tí mo lè lọ. Ṣé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi tó ní ọmọ mi ní kí n kó lọ ni, àbí ẹ̀rọ kan máa ráyè ṣàánú kán bá mi bẹ ọkọ mi kí n kó padà síbẹ̀? Ìní kò yé mi tí mo fi ń pè yín.
Ha, ṣẹgbọ́n tí àǹtí ẹ̀ Tìmílẹ́yìn sọ.
Ilẹ̀ ẹ̀ṣẹ̀ wá, ta ni abẹ o, ta ni àṣẹ o? Ẹ jọ̀ọ́, kí lẹ̀ṣẹ̀ wa lórílẹ̀‐èdè àbí nílé ayé tá a wà ìgànná? Ah, wàhálà lọ́tún, wàhálà lósì, ó ṣe wá lè tó yìí? Ilé ìgbẹ́nu tán.
Ọkọ àwọn pẹ̀lú bọ̀dá àwọn, ọ̀rẹ́ ni wọ́n. Àmọ́ tọkọ àwọn bá lọ sí ìrìn àjò, ọkọ bọ̀dá àwọn máa ń wá sílé àwọn tí sì máa ń bóun ní nǹkan pọ̀. Kò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ látìgbà tí ìyá òun àti bàbá òun wà láyé, tó jẹ́ pé tí wọ́n bá travel, òun àtẹ̀gbọ́n òun nìkan ni ó kù nínú ilé. Ní báyìí, ọkọ ti mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ, ọkọ sì ti ṣe DNA, ọkọ ti lé arábìnrin wa Tìmílẹ́yìn, ọkọ ti lé nílé. Ṣé ẹ fẹ́ kó lọ bá ẹ̀gbọ́n yín ni, àbí kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe báyìí?
Kò yé mi o. Tí ọkọ mi ò bá ti gbà mí padà, ẹni tí mo bímọ fún náà máa lọ bá. Èmi àti ẹ̀ náà làkújọ ń gbé láti ìbẹ̀rẹ̀ wá. Máa padà lọ bá náà ni.
Tọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ lórí bó ṣe rí yìí o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó go viral. Ẹ jẹ́ ká gba àǹtí wa Tìmílẹ́yìn, ẹ dákun, ẹ jẹ́ ká gbà ní ìmọ̀ràn.
Nothing, nothing.
Torí èèyàn kì í ṣe báyìí kó ní ìgbésí ayé dáadáa, ìgbésí ayé ìrọ̀rùn, èèyàn kì í ṣe kó ní. Ẹ dákun torí Ọlọ́run, ẹ gba àǹtí wa Tìmílẹ́yìn, ẹ jẹ́ ká gbà wọ́n nímọ̀ràn. Kí ni kí wọ́n ṣe, àbí kẹ̀sì bá wa bẹ ọkọ wọn?
Aláàjì Ọ̀jùkùtù, ẹ kúrò lẹ́sà.
Torí wọ́n jẹ́ kó yé mi lérí fóònù yìí pé ọkọ àwọn náà máa ń wo fídíò wa lérí péjì wa. Ọkọ wọn náà sì rí bá a ṣe ń sọ̀rọ̀ báyìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká bá àǹtí Tìmílẹ́yìn, ẹ jẹ́ ká bá wọn bẹ ọkọ wọn, àbí ìmọ̀ràn tẹ́ bá sì ní tẹ́ ẹ lè gbà wọn, ẹ dákun, ẹ gbà wọn nímọ̀ràn. Kò jù báyìí lọ. Ṣé tí wọ́n bá bá yín bẹ ọkọ yín, ṣé inú yín ó sì dùn láti padà síbẹ̀?
Bẹ́ẹ̀ ni, inú mi máa dùn.
Ṣé àwọn bàbá ọkọ yín àti ìyá ọkọ yín ńkọ́? Ṣé wọn ò tí ì gbọ́ sí ni, àbáwọn náà fárígá wípé kẹ́ ẹ jáde kúrò nílé?
Àwọn náà fárígá ni pé kí n kúrò lé, torí kí á tó ṣe DNA yẹn ni meeting ti ń wáyé pẹ̀lú èmi àti àwọn family ọkọ mi.
Ẹ kúrò lẹ́sà, Tọ̀túntọ́pẹ́.
Tọ́ ọ̀rọ̀ lórí báyìí, kò jù báyìí lọ.
Lágbára.
Ṣókí náà ni ní tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gba àǹtí wa.
Ah. Hey. Ibo láyé ń lọ, kò yé mi tó. Ẹ jọ̀ọ́, eléyìí tún kọjá àmọ̀ye tèmi, ó kọjá ọgbọ́n orí mi. Tẹ́ ẹ̀ bá gbàgbé, á ti tó bí oṣù bíi 2 kan sí 3 tí mo gbérù case báyìí náà wá. Ọmọ tí kí ló ṣẹlẹ̀ fíre pè mí. Ire, what is it? Tí mo gbérù case báyìí náà wá, ọmọ kan yẹn, ọmọ kọ̀ọ̀kan náà, ọmọ bàbá kan náà, ó lágbára, tí wọn ò mọra wọn, táwọn náà kò lè bọ́ ara wọn.
Wọ́n tún bímọ fúnra wọn. Ẹ̀yin òbí wa, ẹ má tọ́ ọmọ nù. Ìyà tí àwọn òbí ń jẹ kẹ́ ẹ tó bí wa ó pọ̀ ju kẹ́ ẹ wá ta wá nù báyìí lọ. Ẹ gbọ́ nǹkan tọ́mọ yìí sọ. Ó ní tóun bá fẹ́ sọ fún àwọn òbí àwọn, especially òun, wọn kì í gbọ́ tòun, wọn ò tiẹ̀ kì í gbọ́ rárá. Bàbá àtìyá ṣiṣẹ́ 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 ni wọ́n, àwọn ti lọ, wọ́n ti bá tiwọn lọ. Tán bá tún wá dé, tọ́mọ bá fẹ́ sọ wípé nǹkan báyìí ṣẹlẹ̀, ṣe rí gbogbo òbí tó máa ń ṣe, "Hey, o ti rojọ́ jù, gbẹnu sọ́wọ́n jáde. Ah, you no know wetin you dey do, you don't know wetin you dey do." Ọmọ yín ò bá fẹ́ rojọ́ kú, ẹ gbà láyè, ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀. Àwọn ọmọ Nàìjíríà, wọn ò lè rojọ́ táwọn ọmọ lóyìnbó. Wọn á rú ẹjọ́ pa èèyàn débi wípé ó ní mọ̀gbà tó máa sọ pé ó ti tó bá fẹjọ́ pa mí. Ṣùgbọ́n gbà tó bá dèèyàn ẹ̀ tí tara bá gbèyàn wọ̀ pé hey, kíní kan wàhálà ti pọ̀ jù, wàá tún come back to your sense. Nínú ẹjọ́ burúkú, ẹjọ́ tó ń rò rò àti tó ń ṣe àti tó ṣe náà ló ti máa rí yìí tó jẹ́ pé nǹkan kan ṣe ọmọ ẹ̀ tó ti máa pick títí ẹ̀. Mo máa ń sọ dáadáa lórí program, ẹ jẹ́ ọ̀rẹ́, ká jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ wa. Kéèyàn jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ ẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, like kéèyàn lè mọ wọn pẹ́kípẹ́kí, kọ́ má rí ará àta sọ̀rọ̀ fún than àwọn òbí wọn. I'm like, okay, àwọn fúnra pè mí wọ school ní ìjọ Thursday ló wọ primary school, wọ́n ṣe celebration. Ìgbà tó di Friday tí mo padà lọ mú ní school, bá a ṣe ń bí mo ṣe ń han lápá báyìí tí mo gbà lọ́wọ́ tíṣà ẹ̀ báyìí tá à ń lọ àti ẹ̀ tí ì lè gbẹ́sẹ̀ márùn. "What happens to you today? Kíní kan kíní kan, what did they taught you in school?" Àti bẹ̀rẹ̀ ẹjọ́ ìráyè. Did anybody do this? La àti àròjọ yẹn délé ni. Ibẹ̀ ló ti sọ fún mi, "Ah, mama, èèyàn kan ṣe báyìí sóhun bọ́ ẹ̀." Mo ní, "Kí ló ṣe nígbà tí èèyàn ṣe bẹ́ẹ̀ sí ẹ? Did you report to your teacher?" Ó lóun sọ fún teacher òun. Kí ni teacher ẹ sọ? Kí lèèyàn ṣe fún ẹ? Irú ìdóra sọ fún mi yẹn nísìn, mo ti kó o mọ́wọ́. Bá a bá dé school Monday, máa pe teacher straight. I don't want it. N kò fẹ́. Like, tí kò bá sì fẹ́, àwọn ọmọ wa máa lọ máa rojọ́. Ká ní pé bóyá fẹ́ sọ̀rọ̀ yẹn, tó bá ṣe pé bóyá èèyàn free mọ́ra wọn, tó yẹ fẹ́ sọ̀rọ̀ yẹn, wo jọjọjọjọjọ, ó ti rẹ̀ mí o, ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí, ah, já máa lọlé. Ṣé mọ̀ pé mo pa kíní yẹn mọ́ lára ni? Irú ẹ̀ tán bá tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀, àbọ̀n bully àbí nǹkan kan ṣẹlẹ̀, kò ní lè sọ fún mi. Á wò pé, ah, tí bá sọ, bíyá tí bá sọ, má máa nà mí. Even gan kan ṣẹ̀ kí n fẹ́ nà wọ́n gan, n bá kọ́kọ́ bí wọ́n, mo ti sọ ń bì báyìí rí. Ìgbà míì, sweet ni máa fi tọ̀ wọ́n pé, "Oya, come and tell me, ta ló ṣe kínní iná yìí méjèèjì? Mama, you will not beat us, àbí? Or you want to beat me?" Màá ní, "No, mo kó yín lọ sí tree ẹ bá ṣe sọ tán sìn ni èmi máa fẹ́ mú òótọ́ ọ̀rọ̀ mà ní." Like, ó mà jẹ́ ká ó yẹ kí ká jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ wa. Ẹ wo nǹkan tí àwọn òbí àwọn ọmọ yìí fọwọ́ ara wọn fà. Àwọn ọmọ ní tiwọn o, ṣùgbọ́n iṣẹ́ òbí ti wá, iṣẹ́ òbí kọjá, ó kọjá pé kẹ́ ẹ kọ raṣọ fún wa báyìí, kẹ́ ẹ ra bàtà fún wa, kẹ́ ẹ sanwó iléèwé wa, kẹ́ ẹ fún wa lóúnjẹ. Ó kọjá o, ó kọjá ẹ gan-an. Ọlọ́run ò ní jẹ́ káwọn ọmọ wa dójú tì wá. Àwọn ọmọ wo ò ní bà wá lójú jẹ́ lọ́jọ́ ọ̀la. Àwọn ọmọ wo ò ní dàrí banújẹ́ àrípò ṣe pé, ah, kí ni mo rọ yín wálé ayé fún? Kò ní jẹ́ ìpín mi, kò ní jẹ́ ìpín yín. Àwọn ọmọ yín máa ṣe rere nínú ayé. Iṣẹ́ ńlá mà ní lọ́wọ́ òbí. Ẹ wo ohun táwọn ọmọ yìí sọ yìí. Gẹ́ẹ̀yẹn ni tóun bá fẹ́ sọ̀rọ̀ nǹkan tẹ́gbọ́ òun máa ń ṣe fún òun. Ẹ́ àìmọye ìgbàdẹ̀lẹ̀gbọ́n náà máa ti máa, "Hey, don't tell daddy o, don't tell anybody, okay? Don't tell mommy." A ti máa fẹ̀rù díẹ̀díẹ̀ sí inú ẹ̀.
Sínú àbúrò ẹ̀. Ìjọ tàbúrò bá make attempt láti sọ fún ìyá wọn àbáwọn òbí wọn, wọn lọ máa ṣọ̀nà àwọn. Ọ̀pọ̀lọpọ̀ òbí wà bẹ́ẹ̀. Yeah. African parents, that is how we are. Yes, gbogbo wa ni àánẹ́mi sùúrù díẹ̀ nínú wa lónìí. Èyí tí àwọn òyìnbó fi ní sùúrù jù wá lọ, Ọlọ́run bá ń gbọ́, ó tó láti ayé lọ sí sọ́mọ̀, ó tó láti ayé lọ sí sọ́mọ̀ níbi tí òyìnbó ní sùúrù dé. Torí ẹ̀ ni wọ́n ṣe máa ń lè win heart àwọn ọmọ, àwọn student wọn ju àwọn parent wọn lọ, because they have time for them. They know how to cuddle them. Wọ́n mọ bó ṣe lè gbọ̀rọ̀ lẹ́nu wọn, wọ́n mọ, they know how to pamper them. All those things, we black parents, African parents, we don't have it. Tiwa ni, ah, mo iṣẹ́ lọ, ah, tẹ̀ dáná, ah, ah, ó ti, ah, ìfẹ́ Olúwa tó fẹ́ pa mí ni. Arabi tó bá ti ń gbóná lára wa yẹn náà la gbọ́dọ̀ ti máa kíyèsí àwọn nǹkan kan. A ní jẹ̀bi lórí ọmọ, àní sunkún lórí àwọn ọmọ wa. Ó ní wọn kì í fẹ́ kó òun sọ nǹkan kan, wọ́n á ní kó wọn àtẹ̀gbọ́n ẹ̀ jọ lọ yanjú ẹ̀. Ṣàwọn tó ń sọ̀bọ̀bọ̀ ara wọn ẹ̀ tó ń sọ̀bọ̀bọ̀, ẹ tún wáá dà wọ́n lẹ̀ pé ẹ jọ lọ yanjú ẹ̀. Ẹ fẹ́ gbọ́ nǹkan kan látẹnu wọn. Tán bá tiẹ̀ lọ, táwọn òbí wọn bá lọ ṣiṣẹ́ tán lọ tán dé, I think responsibility òbí ni pé bó ṣe dé, àwọn ọmọ wọn, ṣé àwọn kan náà lọ ń kó wọn ní school ni? Because I don't understand, age wo ni àwọn ọmọ Nàìjíríà náà ti ẹ̀dúró náà? Ìgbà táwa náà wà léèwé, a máa ń lọ, la máa ń wá ọ̀hún wá kó mi, ọ̀hún kó mi rí sùn. Ọlọ́run ṣàánú mi. Ọ̀hún wá kó mi, ọ̀hún wá hàn, ọ̀hún wá mú mi rí school. Mo dá lọ tí mo fi parí ni, ọ̀hún wá mú mi rí. Ara ibi tí lapses kankan ti máa ń wà nìyẹn. Tẹ́ bá dé, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ yín, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe, ta ló bá ẹ sọ̀rọ̀, kí ta ló fọwọ́ kàn ẹ́ lára, ta ló ṣe gbá kan, ṣé èèyàn kan tọ̀jẹ̀, ṣé èèyàn kan ṣe báyìí? Ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ yín, ta ló fọwọ́ kàn ẹ́ níbí, ta ló fọ, like different different questions. Ọ̀rẹ́ wo ló bá ṣeré, kí ni response ẹni yẹn, kí a lot of questions. Ẹjọ́ máa rub mind ẹ ní jẹ́ kó sún wọn, ẹ ní jẹ́ kán rí, èèyàn ní jẹ́ kán rí wípé bíi pé nǹkan téèyàn ń sọ yẹn ó ti sún wọn. No, èèyàn dẹ́ nǹkan tó dẹ̀ sọ náà kò dẹ̀ ní sú àwa náà. Ẹ máa jìjọ máa rub mind, àjìjọ máa rub mind. Ibi tá a ti jọ ń rub mind, tá a ti jọ ń ṣeré, tá a ti jọ àkànra mọ́ra wa, àjà àtúnṣeré padà, ẹ àtúnfìfẹ́ pera wa padà, á sọ gbogbo tinú ẹ̀ pátápátá. Kò ní rí ará àta lọ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Wọn ò ní rí ará àta tàbí tíṣà wọn bíi best friend wọn. Àwọn ọmọ ń sọ̀bọ̀bọ̀ ní gbogbo ìgbà nínú ilé ẹ́, wọ́n jọ máa wà lájọ dáná, àjọ ìṣẹ́, ti máa àsìkò táwọn òbí wọn máa dé, wọ́n á yá aṣojú fúrú, wọ́n á para mọ́. Ah God, Ọlọ́run ṣàánú wa o. Gbogbo òbí a máa ní jẹ̀bi lórí àwọn ọmọ wa o. Ẹ́, Ọlọ́run má jẹ́ ń jẹ̀bi lórí àwọn ọmọ mi. Kí ló ṣe ń bọ̀ ní àpọ́n ti ṣe nǹkan kan fúnra wọn, òbí ọ wà ní yàrá. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, téèyàn bá ti jẹ́ kí tí lapses bá ti wà, àwọn ọmọ, I don't know, I don't know, eléyìí pọ̀ ju, ó pọ̀ ju nǹkan tí mo lè dá nìkan gbọ́ lọ. Ó ti ó báwo lòbí ṣe máa lọ láàárọ̀, tẹ máa wá dé tẹ̀tẹ̀ nílé pé téèyàn ní bó tiẹ̀ jẹ́ 1 hour, 2 hours, jẹ́ kí n fi jókòó táwọn ọmọ mi, jẹ́ ká jìjọ sọ̀rọ̀, jẹ́ ká jìjọ ṣe, jẹ́ ká jọ sọ̀rọ̀. Tell them nǹkan tó gbọ́dọ̀ ṣe àti nǹkan tó gbọ́dọ̀ ṣe, ibi tó gbọ́dọ̀ fọwọ́ kàn lára wọn àti ibi tó gbọ́dọ̀ fọwọ́ kàn. Kò sáyè tó bá tún fẹ́ sọ fáwọn òbí wọn, òbí ò ní time. Ẹ jọ ṣáwọn ọmọ yìí lẹ́bi? Ta ló jẹ̀bi nínú àwọn? Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ ò jẹ́ bá mi pè wọlé kí n tó move lọ sí second wọn. Ìyẹn náà tún gbẹnu tán, nǹkan ń ṣẹlẹ̀ o, I swear. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ bá ń pè wọlé náà. Ẹ jọ, irú situation báyìí, ọkọ ti mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ.
Ẹ̀gbọ́n ẹ̀ ló lọ́mọ. Ó ti mọ̀ pé ẹ̀gbọ́n òun ló, ẹ̀gbọ́n ìyàwó òun ló lọ́mọ. Wọ́n ti lé wọn kúrò lé. Ẹ jọ̀ọ́, irú orin wo la wá ń kọ sí gbẹ̀du eléyìí báyìí? Àwọn òbí tí wọn ò fẹ́ listen sí wọn nígbà yẹn, báwo ni wọ́n ṣe fẹ́ rójú gba ìtìjú yìí? Ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ̀dẹ̀ bá ń pè wọlé, ẹ̀jọ̀ torí Ọlọ́run, kí n tó move lọ sí next item. Ẹ jọ̀ọ́, ẹni yọ ọmọ fún yín ò ní gbé yín lọ́mọ lọ lórúkọ Jésù. Ẹ ní fọwọ́ yín ṣiṣẹ́ kẹfẹ́ yín ọwọ́ dàrú. Ẹ bá ń pè wọlé on nọ́mbà wa. Your point, African parents did not have time for their children. Ẹ ṣé bàbá mi. African parents, wọn ò ní time fọmọ, wọn ò ní time. Iṣẹ́, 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 iṣẹ́ ni. Tẹ bá rí òyìnbó, tá bá ti máa lọ kó àwọn ọmọ mi gbà míì, táwọn ọmọ yẹn ìgbà mi ti ń bá ń kọjú pé, "Ah, okay, let's go, I'm tired," kíní kan kíní kan. Àwọn ọmọ yẹn nígbà mi, wọ́n lè fẹ́ máa ṣeré pé bá ṣe ń lọ, wọ́n fẹ́ máa fi nǹkan kan ṣeré àbí wọ́n rí nǹkan kan tó attract wọn tó fẹ́ dúró. African parents máa kanra ni, tí n bá sọ̀gùn ẹ̀ tó bá pẹ́ kó tó kọjá síbi. Ṣùgbọ́n àwọn òyìnbó, nǹkan tó mọ wọn rí tó fẹ́ tó mọ yẹn fẹ́ fi ṣeré yẹn, wọ́n jìjọ máa dúró. Ọmọ yẹn á rí nǹkan yẹn, á ṣeré, á fọwọ́ pa nǹkan yẹn, wọ́n á jọ máa ṣe. Wọ́n rí joy nínú ẹ̀. Ìgbà tó bá tó ṣetán tó ṣetán náà tó jọ máa tẹ̀síwájú. Wọ́n rí joy nínú ẹ̀. Wọn ò kí ń kanra báwa ṣe máa ń kanra. Ọlọ́run, wọn ò kí ń kanra bá a ṣe máa ń kanra. Wọ́n àwọn ọmọ yìí, wọ́n ní confidence nínú tíṣà wọn ju àwa òbí lọ ń gbà mí. Wọ́n máa ń believe nǹkan táwọn tíṣà wọn bá sọ fún wọn ju àwa òbí lọ, because tiwa ranjú ni kò. Ó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé máa ń sọ kíní kó má dàbí pé máa ń sọ̀sọ́kúsọ ń gbà mí lórí program pé, ah, tọkọ àtìyàwó bá ń jà àbí tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ nínú ilé, ó máa affect ọmọ. Mo kọ̀ yàbàrá síbẹ̀ ni o. Ó máa affect ọmọ, mental health ọmọ, gbogbo nǹkan ló máa fi affect ọmọ. Nígbà tójú bá ṣe hàn hàn, ó lè jẹ́ sọ̀bọ̀bọ̀ ló ń bábà ló ń bí bàbá nú nínú ilé. Bóyá ìyá náà gbé sọ̀bọ̀bọ̀ ẹ̀ pamọ́, bàbá náà, bàbá dẹ̀ ń kanra, ọ máa máa kanra ní ó hàn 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 hàn, ọ máa kanra bó ló burúkú ni. Tíjà bá ti wà nínú ilé, indirectly or indirectly, èèyàn fìyà jẹ àwọn ọmọ yẹn ni, because okay, wọn ò rójú ìyá ńlẹ̀, wọn ò rójú bàbá ńlẹ̀, àbí tí bàbá náà rí ńlẹ̀, àbá kan ṣe hàn hàn bí wèrè nínú ilé. Like, báwo lẹ ṣe fẹ́ kí peace, joy kó wà nínú ilé yẹn? Mo kọ yàbàrá lọ síbẹ̀ yẹn ni. Ẹ wo orú tàwọn ọmọ yìí, àwọn ọmọ kéékèèké, ẹ wo nǹkan tó lè dì wọ́n sí. Ẹ jọ̀ọ́, báwo làwọn òbí wọn ṣe fẹ́ rójú gba ìtìjú yìí? Ẹ wo ìtìjú táwọn ọmọ, àwọn ọmọ kéékèèké ga ọ, àwọn méjèèjì á wá di ọkọ àtìyàwó, àmọ́ wá bímọ. Ẹ gbọ́, ó ní tán ọkọ òun ò bá gba òun, òun á lọ sọ́dọ̀ bàbá ọmọ òun, òun á máa lọ bá gbé. Bàbá, ẹ jọ, bàbá ọmọ, ìyá kan náà, bàbá kan náà ló jọ bí wọn o. Àwọn ọmọ wọn tiẹ̀ lọ jìnnà rárá. Lágbára. Òbí níṣẹ́ ṣe gan o. Òbí níṣẹ́ ṣe gan o. Lórí ọmọ, a níṣẹ́ ṣe gan o. Ó sàn kéèyàn má bí, kéèyàn nìkan máa dá ṣe lé ayé ẹ̀. Àwọn òyìnbó ò kí ń tanra wọn. Ọlọ́run, àwọn àṣà olórí burúkú tá a máa ń dá ní African kìnìún Africa, àwọn Africans yẹn tá a máa ń ṣe, kò bímọ, àgbọn ni o, ẹsẹ̀ ẹ̀ ti wọ́, ẹsẹ̀ sì kíní ló kó wálé, ẹsẹ̀ ìrírọ́ ló gbé wá o, ẹsẹ̀ òsì méjì ni, orí wọ́n ti dó pa, báwo ni tó máa máa frustrate àwọn ìyàwó ọmọ pé àfọ̀rọ̀yàn, kò ìbímọ, kò ìṣe, kò ìgbà, kò ìṣìgbà, kò ṣàwo. Ìlú òyìnbó, Ọlọ́run, ó lè force èèyàn láti bímọ. Choice ni. Kò ń ṣe pé bí a kò òun bí àbí kò ní nǹkan tó lè fi tọ́jú ọmọ yẹn. Èmi máa lóhùn òfẹ́ pé òun ò fẹ́ stress. Ó máa lóhùn ò fẹ́ stress pé like pariwo ṣoríṣiríṣi, like take á lóhùn òkò. Àwọn ọkọ àtìyàwó mi máa marry tán báyìí, wọ́n dẹ̀ máa decide pé àwọn òbí mọ́ wọn ò bí náà nìyẹn. Wọn ò tí ì bí ẹbí wọn rè kó wá disturb wọn pé, ah, Àbí kó máa wá bully wọn. Ẹ lọ bímọ o, ìyàwó ẹlẹ́sẹ̀ òsì, ìyàwó òsì, wẹ́sẹ̀ wẹ́sẹ̀ tó gbé wálé, wẹ́sẹ̀ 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 bí ẹsẹ̀ akúrú má ga. Á pọ̀lọ́pàá fún wọn ni. They disturb my life. Kò kí n ṣe force mi ní nǹkan tó dáa ni àbí kò dáa o, pé kéèyàn má bí o, choice oníkàlùkù ni. Ṣùgbọ́n nǹkan téèyàn bá lè tọ́ bí bó o bá dẹ̀ ṣàgbára pé téèyàn lè fi tọ́ nǹkan ẹ̀, má ṣòpò bí dáadáa kéèyàn bímọ tán. Ẹ wo màmá yìí, wọ́n jẹ̀bi. Àwọn ọkọ àtìyàwó yìí, wọ́n jẹ̀bi lórí àwọn ọmọ wọn. Ọjọ́ ọ̀la wọn, Ọlọ́run bá ń gbọ́, ó bàjẹ́. Ọlọ́run mi ì ṣépè fún wọn o, ojú ayé wọn gangan gangan báyìí lọ́jọ́ ọ̀la wọn ti bàjẹ́. Àbẹ́ẹ̀rí ìkan náà ni bàbá òun àtìyá, òun àtìyàwó ẹ̀, wọ́n jìjọjà. Nǹkan ń ṣẹlẹ̀ o Nàìjíríà káyì. Ọkọ àtìyàwó jà. Mi ì like ìjà bí mo ṣe wà, mo hate ẹ̀. Tá a bá jà, ó jẹ́ kó parí lójú ẹ̀. Mo ò like ìjà. Ẹ àwọn méjèèjì ti lọ, oníkálukú ti bá tiẹ̀ lọ. Ìyá ti lọ fọ́kọ mi. Àwọn ọmọ tí ọ̀yà bí fún ọkọ, I think méjì méjì tó bí fún ọkọ no, mẹ́ta, ìkan ò gbé pẹ̀lú wọn, méjì wà lọ́dọ̀ bàbá, ọkùnrin kan, obìnrin kan ó wà lọ́dọ̀ bàbá. Ṣe believe pé ẹ̀gbọ́n ó dẹ̀ ń sọ bọ̀bọ̀ àbúrò ẹ̀, ó ń sọ bọ̀bọ̀ àbúrò ẹ̀ gidi. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n, òun náà dẹ̀ tún sọ bọ́bọ̀ àbúrò ẹ̀. Even gan, as a matter of fact, ìjọ kan náà nàjọ sọ bọ̀bọ̀ ọmọ àbúrò ẹ̀. Ẹ̀ get àbúrò èèyàn, ìjọ kankan náà nàjọ sọ bọ̀bọ̀ ẹ̀. Á jẹ́ pé bóyá yẹn ò tiẹ̀ tó wá tó lẹ́yìn tó ti sọ bọ̀bọ̀ ẹ̀ tán, bàbá tó ní ọmọ nínú, bàbá tó lọ́mọ nínú, bàbá náà tún sọ bọ̀bọ̀ ẹ̀. Ọmọ obìnrin ẹyọ kan tán bí àbígbẹ̀yìn, bàbá náà tún sọ bọ̀bọ̀ ọmọ wọn. Bàbá wa sọ̀bọ̀bọ̀ ọmọdé títí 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 débi pé bàbá wa kúkú wá rún oyún mọ́ nínú tó fi bí ọmọ, tó fi bí ọmọ. Tán bá sùn gbà míì, ẹ ọ̀n tán bá sùn, bàbá máa rò bóyá ẹ̀gbọ́n ti sùn, bàbá máa bẹ̀rẹ̀ sí ní sọ̀bọ̀bọ̀. Ọ̀dọ̀ Ọlọ́run bá àbí ẹni ó mọ̀ gbà mí, ò máa ń ṣe mí bíi pé káyé yìí kò tiẹ̀ parẹ́, kó ní kálukú máa lọ, because wàhálà ti pọ̀ jù lójoojúmọ́, wàhálà ti pọ̀ jù. Báwo lèèyàn ṣe máa wọ ọmọ ẹ̀ ṣùṣùṣùṣù, ó dẹ̀ máa sọ bọ̀bọ̀ ẹ̀ 24/7? Ó lágbára, ó ní agbára. Ọlọ́run bá ń gbọ́. Ìgbà míì báyìí máa gbọ́ nǹkan mi báyìí, ẹ̀rọ adániwáyé á dẹ̀ bà mí, á dẹ̀ bà mí pé kí ló ń ṣẹlẹ̀ gangan, ibo gangan là ń lọ, ibo là ń balẹ̀ ayé lọ, ẹ́ ilé ayé ẹ̀ṣẹ̀ yìí náà. Àwọn òbí àwọn ọmọ yìí, wọ́n jẹ̀bi láyé, wọ́n jẹ̀bi lọ́run. Ojú ayé wọn báyìí ní iṣẹ́ ọwọ́ wọn tán ṣe, tán fàárọ̀ ojú ayé wọn ṣe. Àwọn bàbá àtìyá yẹn, ó dẹ̀ dànù mọ́ wọn lọ́wọ́. Wọ́n jẹ̀bi lórí ọmọ. Ọlọ́run má jẹ́ ń jẹ̀bi lórí àwọn ọmọ mi. Ẹ ní jẹ̀bi lórí àwọn ọmọ yín náà lágbára lọ́wọ́ Ọlọ́run. Irú kí lélẹ̀ ẹ́? Irú kí lélẹ̀? Ẹ jẹ́ sáré délé agodo.
Kọ́lékọ́lé fún ayọ̀, ohun èlò ìkọ́lé ti di ọrùn. Sanju Global Resources Limited, lójúlówó ohun èlò ìkọ́lé sódò sí. Ẹ̀yin rẹ̀ kórè Ìbàdàn, Sanju is sure.
Bí ẹ̀wọ̀n bá ti ní ojú òpó, kì í ṣeré sá. Lára ohun tó tọ́ níbi tó tọ́ ni kì í má bàmọ̀ dání. Sanjub Global Resources Limited gan níbi tó tọ́ jùlọ láti ra ohun èlò ìkọ́lé gbogbo. Sanjub Global Resources Limited, aṣojú Nigerite ni wọ́n. Ìlú Ọ̀tà ni wọ́n fi kalẹ̀ sí. Kò sóhun èlò ìkọ́lé tẹ́ ẹ fẹ́ tí ò sí lọ́dọ̀ wọn. Sílẹ̀ yìí lẹ fẹ́ ni àbí sókè òkun. Nigerite roofing sheet, local and imported doors, PVC ceilings, plywood, àwọn kọ́kọ́rọ́ lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo lẹ ṣe fẹ́ sí? Ẹlẹ́yẹyọ ni àbí ọlọ́pọ̀ yanturu? Tó sì lálùpẹ́. Ẹ kàn sí wa lórí iléeṣẹ́ Sanjub Global Resources Limited lónìí ní 103 Ìdíròkò Road, opposite.
UBA Bank, Ọ̀tà. Ẹ sì tún lè kàn sí wa ní kìlómítà 10, Ìdíròkò Road, Dáfà bus stop, Ìyànà Ìyẹ́sí, Ọ̀tà, Ogun State. Àtúwà lẹ́gbẹ̀ẹ́ Ìjàmìdó Motherless Home, Ìlú Àwẹ̀là Road, Ọ̀tà, Ogun State. Telephone 08033788518. Sanjub Global Resources Limited. Ẹnì ṣó níbẹ̀.
Kọ́lékọ́lé kú ayọ̀, ohun èlò ìkọ́lé ti di rọrùn. Sanjub Global Resources Limited lójúlówó ohun èlò ìkọ́lé sódò sí.
Sanjub Global Resources Limited, àwọn ni wọ́n ń ta gbogbo ojúlówó ohun èlò ìkọ́lé. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́lé lọ́wọ́, gbogbo ẹ̀yin kọ́lékọ́lé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ ti gbé dé ibì kan, ọ̀dọ̀ Sanjub Global Resources Limited, àwọn ni kẹ́ ẹ kàn sí. Ẹ wọ́n wà ní olú-iléeṣẹ́ wọn wà ní 103 Ìdí Ìrókò Road, opposite UBA Bank làwọn náà fi kalẹ̀ sí. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 08033788518. Lẹ́ẹ̀kan sí, 08033788518. Sanjub Global Resources Limited. Ẹ fẹ́ ra lẹ̀kùn ni, ẹ fẹ́ ra páànù ni, ẹ fẹ́ ra aṣọ ni, ẹ fẹ́ ra kọ́kọ́rọ́, ẹ fẹ́ ra sílẹ̀tì, ẹ fẹ́ ra asbestos, gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ pátápátá, ẹ lọ kàn sí wọn. Sanjub Global Resources Limited, àwọn làgbà, àwọn ni bàbá. Ẹ jẹ́ ká continue, gbogbo èèyàn. Ah, ó ní agbára o. Ó ní agbára. Adániwáyé ò ní jẹ́ kẹ́ ẹ jẹ̀bi lórí àwọn èso yín pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣàmì. Ẹ ní jẹ̀bi lórí àwọn ọmọ yín o. Ẹ ní kábàámọ̀ pé ẹ ṣe bí wọn sílé ayé. Àbámọ̀ mo bímọ sáyé ò mà ní jẹ́ tiyín, kò ní jẹ́ tèmi náà. Màmá tá à ń sọ̀rọ̀ wọn lásìkò yìí àtọkọ àwọn kábàámọ̀, wọ́n kábàámọ̀ páwọn ṣe bímọ sílé ayé. Ẹ kúkú ní kábàámọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọba òní kò ní fi yín sílẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Mò ń bọ̀, ẹ jẹ́ n sáré wá. Kọ́lékọ́lé, ẹ kú ayọ̀, ohun èlò ìkọ́lé ti di rọrùn. Ń bọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká tún jọ, ẹ jẹ́ ká gbéra wa débẹ̀. Kí ni kárábìnrin yìí ṣe? Tó bá jẹ́ yín ni, kí lè máa ṣe? Kí ni kan ṣe? A fi ń gbára wa ní kí la máa pè náà? A fi ń kẹ́kọ̀ọ́. Yes, a fi ń kẹ́kọ̀ọ́ ni. Tó bá jẹ́ èmi, kí ni mo lè ṣe? Tó bá jẹ́ yín náà, kí lẹ lè ṣe? Ẹ tó bá ṣe ó, àwọn kan á ní ṣó ṣe ọ́ rí. Tó bá jẹ́ kó ṣe ọ́ rí ló máa lè sọ pé, ah, ok o, nǹkan báyìí ló lè ṣe, torí ipò ti ṣe mí rí, mo lè dá sí i, mo lè sọ nǹkan báyìí. Ẹ aláwòrán ní jẹ́ kí ìbànújẹ́ kó ṣẹlẹ̀ sí gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká tún jọ wò eléyìí náà.
Out of anger.
Ń bọ̀.
After the birth of my how my husband killed my mom out of anger. After the birth of my second child, my mother-in-law was supposed to come for Mugo, but she was so sick. So we decided to ask my mom to come and help out. When she came, a day after the naming ceremony,
Ṣé ń gbọ́ ṣá?
I was inside the room with the baby. My mom was in the sitting room. So I was hearing my husband screaming in the kitchen, shouting, and I said, I dropped the baby and decided to go and check up on him. When I got there, I said, "Honey,"
Mr. Taiwo, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kúrọ̀lẹ́ sà. Eléyìí tí mò ń play lọ yìí, ẹ̀ ń gbọ́. Arábìnrin kan ni ó ṣẹ̀ṣẹ̀ bímọ, ó ní ọmọ jòjòló lọ́wọ́. Wọ́n fẹ́ invite ìyá ọkọ wá kó wá bá wọn tọ́mọ.
Ní nǹkan sí kejì kò lè ṣeé ṣe. Ok sir, so wọ́n decide láti mú ìyá ìyàwó wá, pé ó pe ìyá ìyàwó kí ìyá ìyàwó wá bá wọn tọ́ ọmọ. Nígbà tí ìyá ìyàwó dọ́dọ̀ wọn, gbogbo nǹkan lọ dáadáa, ìyá ìyàwó bá wọn tọ́mọ wọn lọ. Arábìnrin yìí ní lọ́jọ́ kan, òun jókòó, òun wà nínú living room pẹ̀lú ọmọ ẹ̀ lọ́wọ́, òun feed ọmọ. Ó gbọ́ ohùn ọkọ ẹ̀ tọkọ ń pariwo, tọkọ ń pariwo nínú ilé. Nígbà tó dìde, ẹ má bínú, jẹ́ mu. Ó ní nígbà tóun dìde láti lọ yọjú sọ́kọ òun, lágbájá, kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo tó tó yìí? Kí ló dé tó ń pariwo? Ta ni wà àti ta ni? Ó lọ́kọ òun bá bẹ̀rẹ̀ sí ní pariwo pé kí ló ṣẹlẹ̀ tí gáàsì inú ilé ti tán, gáàsì dáná tí gáàsì fi tán. Bẹ́ẹ̀ ni màámi, gáàsì ti tán. Gáàsì táwọn fill ní jọ́wọ́ sí jọ́wọ́, gáàsì ti sáré tán kìíní kan. Ọlọ́run ní arábìnrin yìí lòun ní kó má bínú, àsìkò táwọn wà yìí gáàsì ó máa tètè tán. Alákọ̀ọ́kọ́, òun máa lo omi gbóná tó pọ̀ láti fi jó ara òun. Òun máa lo omi gbóná láti fi wẹ ọmọ òun. Màmá àgbàlagbà náà tó wà lọ́dọ̀ wọn, nígbà míì wọ́n á fẹ́ fomi gbóná wẹ̀. Bẹ́ẹ̀ kẹ́ ni òun náà á lomi gbóná bí ó fẹ́ ṣoúnjẹ ọmọ nǹkan kan, pé time tóun tọ́mọ lọ́wọ́ yìí kò sí ni kó má rí bẹ́ẹ̀. Omi gbóná àwọn màmá lò, gáàsì lè tètè, kó má bínú kọ̀ọ̀kan. Wọ́n ní nígbà tí òun ṣàlàyé fọ́kọ òun, ọkọ òun ó bínú. Ọkọ ẹ jẹ́ ní tó yẹ kó máa ń tètè bínú. Ọkọ òun ṣàbínú nìkan, ó kọ̀ gbá òun ní etí ni, ó nawọ́ ìgbájú wá gbàs. Ẹ mọ̀ bí ara màmá ò gbà á, màmá súnmọ́ wọn. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ, kí ló dé tó gbà létí kọ̀ọ̀kan? Ṣe mọ̀ pé ojú ìyá ò lè gbà á bẹ́ẹ̀ ni. So inú ṣàbí ọkọ, ọkọ kò ń bẹ̀. I think láàárín yẹn, màmá bẹ̀rẹ̀ sí ní kùn pé lẹ́yìn ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ kinní kan, ẹ̀ ò tẹ̀ ń gbà, ò tẹ̀ ń ṣe, ṣé kò wo condition ni. Ìyàwó ló pé òun pẹ̀tì ọkọ òun, òun pẹ̀tì màmá òun, pé òun ò fẹ́ kí ìjà kó wá láàárín ọkọ òun àtìyá òun, òun ò fẹ́ pé òun ṣáà ń try láti calm màmá down, calm ọkọ òun náà down, pé kó má worry, pé ìyẹn ti lọ. Pé ẹ mọ̀ òbí ṣá, màmá ṣáà ń fìbínú ìtara sọ̀rọ̀ pé ah ah, ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ ní nà, kíní kan kíní kan, why will you do such a thing, kíní kan. Ibi tí ọkọ ti bínú onífúnúfùfù lọkọ bọ́kọ, màmá fẹ́ súnmọ́ wọn, bọ́kọ ṣe fọwọ́ yán màmá dànù nìyẹn. Bí màmá ṣe lọ fi, màmá bá ṣubú, màmá bá forí la nǹkan, bí màmá ṣe dákẹ́ nìyẹn. Ìyẹn ìyá ìyàwó, ọkọ pa ìyá ìyàwó. Ẹ má bínú, ìta mo wà, train ń kọjá ni. Ọkọ pa ìyá ìyàwó. Níbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní du màmá kìràkìtà kìràkìtà kìràkìtà. Àwọn ẹ̀gbọ́n àbúrò gbogbo wọn, nígbà tí wọ́n máa sọ fún wọn pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí màmá, nígbà tọkọ ti ṣe, ojú ọkọ ti dá, ọjọ́ du màmá ẹ̀ka tó máa du màmá, màmá ti kú. Arábìnrin yìí ló tún wá parọ́, ló tún cover ọkọ ẹ̀ wípé ah, fún àwọn family pé màmá ṣubú ní ẹnu ẹ̀, ní wọ́n fẹ́ wọ́n kọjá lọ ní ẹnu step, màmá wá ṣubú, màmá wá forí gbá ni màmá bá ṣubú. Ọlọ́kọ òun ti ń bẹ òun pé ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni, ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni, ṣùgbọ́n ojú ọgbẹ́ ò lè dàbí ojú ara. Bóun ṣe ń rí ọkọ òun, ó ń dàbí ẹni wípé pé ó ń bẹ òun, òun ò tí ì sọ fún àwọn, òun ò sọ fáwọn ẹbí òun pé ọkọ òun ló pa ìyá òun, pé ṣùgbọ́n tóun ṣe ń rí ọkọ òun yẹn, ó ń dàbí pé kéèyàn máa rí, mi fẹ́ sọ lóyìnbó, kí náà máa ń pe kíní yìí ná, bí kéèyàn máa rí èṣù, bí pé kéèyàn máa, ó dàbí pé kóun máa rí èṣù pé ẹni tó lè ṣe nǹkan báyìí, ṣé àwọn náà gan, ṣáwọn náà wà save níbínú ilé táwọn wà yìí? So ọkọ ti bẹ́ẹ̀ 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 pé kò jọ, pa mí sílé, má pa mí síta. So ó decide láti sọ ọ̀rọ̀ yẹn fún èèyàn kan. Èèyàn kan tó sọ fún, ó gbé síta. So ó wá ní arábìnrin yẹn wá ní irú nǹkan báyìí, ṣé kóun dáríjì ọkọ òun ni, káwọn continue ni, àbí kí àwọn kúkú lu gbogbo ẹ̀ síta kó fira wọn, kí gbogbo ẹ̀ kúkú di yánpan yánrin, kọ́kọ́ òun kọ́wọ́ kínní, kí gbogbo ẹ̀ kó sọ̀ bọ́bọ̀. So ohun tí wọ́n gbé síta nìyẹn tá a rí ní orí kínní nìyẹn pé ókè o, kí ni kí n ṣe? Ṣé kí n continue pẹ̀lú ọkọ mi ni? Ó sì ti lọ́mọ lọ́wọ́, ọmọ kékeré jòjòló ló ní lọ́wọ́. Ẹjọ́, ṣérú ọkùnrin bẹ́ẹ̀ ṣó ṣe é continue pẹ̀lú, àbí kí èèyàn tètè fọwọ́ òfin mú un, àbí ẹjọ́ bá mi pè ẹ̀ bọ́rọ̀ yẹn náà ṣe jẹ́ nìyẹn. Ẹ rí i pé mẹ́wàá ń ṣẹlẹ̀ nílé ayé. Káláwòrán má jẹ́ kí ibi kó ṣẹlẹ̀ sí wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ àṣe kò ń gé aburú. Ó ní agbára. Mr. Bádéjọ, ẹ mà kalẹ̀ o. Mummy Adébùkọ́lá, ẹ kalẹ̀ mà. Mummy Adé, mummy Abọ́sẹ̀dé ní apààyàn, apààyàn ni o. Ẹ jọ, irú ọkùnrin bẹ́ẹ̀ ṣó ṣe é bá gbé? Ṣé ẹni téèyàn lè continue pé òkè ó ti bẹ̀ mí, mo dẹ̀ ti gbọ́, kí n continue pẹ̀lú ẹ̀? Kí n ṣojú ọgbẹ́ ṣó lè dàbí, ṣojú àpá lè dàbí ojú ara àbá? Ṣé mo gba Yorùbá yẹn? Ṣojú àpá ṣó lè dàbí ojú ara? Ṣó lè kú ò? Wọ́n ní kíní kan, ìgbọ̀nsẹ̀ létí àwo gbẹ̀ létí àwo, àbí tójú bá kú òun bẹ́ẹ̀, ṣé tọkàn ń kọ́ṣọ́, tọkàn lè kú òun bẹ́ẹ̀? Ẹ kúrọ̀lẹ́ mummy Adérónkẹ́, ẹ kúrọ̀lẹ́ màmí. Mr. Bádéjọ, ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọlé sórí ilé yìí náà. Ẹ jẹ́ ká jìjọ kájọ gbẹ́nu sí i. Kí ni kárábìnrin yìí ṣe? Ọkọ wọn ló pa màmá wọn. Ṣé kó gbàgbé ẹ̀ ni? Wọn ò sì tí ì sọ fún àwọn ẹbí o. Wọn ò tí ì sọ fẹ́ bí ohun tó pa màmá wọn. Wọn ò tí ì sọ fún ẹbí, wọn ò tí ì sọ fún àwọn tó kún wọn pé lágbájá ló pa màmá wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọlé. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣé kán move on pẹ̀lú marriage wọn ni? Ọkọ ọmọ pa ìyá ẹ̀, ó pa ìyá ìyàwó. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣé kán move on pẹ̀lú marriage wọn ni? Ó ta kókó. Adérónkẹ́ ní ó ta kókó. Babade Johnny, I just came me now. Ètò kejì ẹ ti bá wa lẹ́nu ẹ̀, ohun tí ẹlẹ́ẹ̀kejì sọ náà nìyẹn. Ọkọ ọmọ ó pa ìyá ìyàwó, kan túká. Ẹ ṣé màámi, ẹ ṣé màámi. Arábìnrin nílò àmọ̀ràn ni. Wọn ò tí ì sọ fún ẹbí, kò tí ì sọ fún ẹbí. Ó lóun ò tí ì sọ fún ẹbí pé nǹkan báyìí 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 ló pa ìyá àwọn. So ó nídìí advice. Ṣé kó move on pẹ̀lú gbèyàwó ẹ̀ ni, àbí kí gbogbo ẹ̀ fọ́ lójú, kọ́wọ́ ìjọba, ẹni máa lọ Kilimanjaro kó lọ Kilimanjaro? Fún àǹfààní ẹ̀yin tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ kúrọ̀lẹ́ màámi, Mummy Lizzy, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kújọ́ mẹ́ta. Báwo ni nǹkan mà? Fún àǹfààní ẹ̀yin tẹ̀ ṣẹ̀ ń wọlé, ẹ jẹ́ ń sáré yán ẹlẹ́ẹ̀kejì, program ẹlẹ́ẹ̀kejì tí mo sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, ọ̀wọ́ ọmọ yìí, Ire, what is it? Ní wàá rí gbọ́ tèmi yìí, ó ṣàfẹ́ wá, ó ti rí pé mo wà níbí báyìí, ó fẹ́ wá kó wá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí. Kó marriage ti dàrú, kí wọ́n sọ fún àwọn siblings wọn. Ẹ ṣé, ẹ bá mi pè wọlé. Ẹni tó bá fẹ́ bá mi pè wọlé, ẹ jọ̀ọ́.
Ẹlẹ́ẹ̀kejì tí mo gbẹ́nulé fáǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé, arákùnrin kan àti arábìnrin kan ni wọ́n jìjọ wà. Wọ́n ti bímọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ ní ọmọ ìkókó ni. So wọ́n fẹ́ mú ìyá ọkọ wá kó wá bá wọn ṣe òmùgọ̀. Ìlú Nàìjíríà ló ti ṣẹlẹ̀ pé kí ìyá ọkọ kó wá bá wọn ṣe òmùgọ̀. Àmì ìmọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin yẹn, màmá ọkọ ò ráyè, wọ́n wá kúkú mú ìyá ìyàwó wá sọ́dọ̀ wọn pé kí ìyá ìyàwó wá bá wọn ṣe òmùgọ̀. Wọ́n ní ṣàdédé lọ́jọ́ kan ni ọkọ àwọn wọlé. Nígbà tọkọ wọn wọlé, ọkọ wọn lọ sí kitchen bóyá ó fẹ́ dáná, gáàsì tán, àdónà gáàsì ṣáà ti tán. Ìyàwó fún ọmọ lọ́yàn lọ́wọ́ ní living room, ló bá gbọ́ ariwo ọkọ ẹ̀ téèyàn ń kùn kùn kùn, tó ń pariwo ní gbogbo ìgbà, tó ń bínú. Ìyàwó súnmọ́ ọkọ ẹ̀, "Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń pariwo báyìí?" "Ẹ gáàsì ti tán, gáàsì táwọn ṣẹ̀ṣẹ̀ fail, kíní kan kíní kan." Ìyàwó ní, "Ọkọ mi, má bínú, gáàsì tó tán, àsìkò ẹ̀ ni mo wà yìí, mo ẹni tó lọ́mọ lọ́wọ́, máa lomi gbóná láti fi tẹ ara, máa lomi gbóná láti fi wẹ̀ fún ọmọ, èmi náà fomi gbóná wẹ̀, màmá tó wà lọ́dọ̀ wa, wọ́n á lomi gbóná, àsìkò ká máa lo nǹkan gbígbóná ni a wà yìí, jọ̀ọ́ má bínú." Fúngbà díẹ̀ ni wọ́n ní kán tó sọ pé ọkọ ti fly up, ọkọ ti bínú, ọkọ bá mú wọn, ó kọ̀ sọ wọn létí ni wọ́ọ̀sì, etí ìgbà tí méjì ni lọ́kọ sọ wọn, ló fi trigger ìbínú màmá pé níbi màmá fi ń sọ̀rọ̀ pé tó fẹ́ pa á ní kinní kan kinní kan kinní kan. So ibi ìbínú ọkọ, ọkọ kò fọwọ́ yán ìyá ọkọ da ìyá ìyàwó dànù pé ẹ wo màmá ẹ, màmá ẹ lọ sọ bọ́bọ̀ sọ́hun yẹn. Bí màmá ṣe fi orí gbá ara ògiri, màmá bá ṣubú, bí màmá ṣe dákẹ́ nìyẹn. Ẹ mà kálẹ̀ o, ẹ kálẹ̀, ẹ kú ètò, ẹ kú àbọ̀ sórí ètò. Ah, network. Hello, àgbọ̀ yín o. Hello, hello, òrèbété. Kí ni? Ah, in fact, àwọn fóònù mi ti, okay, not my phone. So bí ẹlẹ́ẹ̀kejì ṣe jẹ́ nìyẹn, ìgbéyàwó ti tán nìyẹn. Ṣé màámi ó lọ fàáfàá, ó ti lọ fàáfàá. Ẹ ṣé. Mo pè, mo pick ẹ, ẹ pè padà, mo pick ẹ, mi ì gbọ́ nǹkan kan ni, mi ì gbọ́ nǹkan kan, wọ́n ti gé mi létí lọ. Ẹ rí pó lágbára, mo ti ń pè padà. Eléyìí tún ó tún gbẹnu tán, ó gbẹnu tán, ó gbẹnu tán, ó gbẹnu tán, ó gbẹnu tán. Ọlọ́run má jẹ́ aṣọkọ fẹ́, má jẹ́ abá wọn ṣọkọ wọ̀. Ẹ̀ló, ẹ kalẹ́ o.
Hello, ẹ kú ètò mà.
Ẹ kalẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rà mà.
Ẹ sà.
Yes ma. Ẹ takọ́kọ́ tẹkọ́ gbé wáyé mi ìbá wọn. Mi ìbá bẹ̀tẹ́lẹ̀ kejì yìí, ó dà pé mo bá yẹn.
Ẹ bá eléyìí.
Ṣé rí òwe mẹ́ta kan ni màá pa sí kinní yẹn. Wọn Yorùbá ní àrọwà wo la fẹ́ pa fún ẹni tí kò kó pàyà ẹ̀jẹ̀. Then number two, ìbínú ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ìbínú olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ṣé rí tí obìnrin yẹn bá ní kóun decide láti tú àṣírí síta, tó ti yé, kò sí ní ọkọ ẹ̀ máa ṣe wọn. Ó máa lùsì lọ́nà méjì. Á sọ ìyá ọkọ nù, ọkọ ẹ̀ tún máa wà lẹ́wọ̀n. So the best thing tó yẹ kó ṣe ni pé nígbà tọkọ ẹ ti bẹ̀rẹ̀ sí ní ibẹ̀, ìyẹn máa jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn onínú fùfù àti fún ọkọ yẹn náà wípé gbogbo nǹkan kan náà lèèyàn máa máa mú girigirigiri, pé béèyàn ṣe ń bí nǹkan ṣe ń káyàn lára lèèyàn ṣe fẹ́ fi ṣèbínú sí. Mi ò bá advice ẹ pé tó bá pé tó bá ṣeé ṣe kó dáríjì ọkọ yẹn, kó dẹ̀ tó bá mọ̀ pé òun lè dáríjì o, tó bá ti lè dáríjì, kó mọ́kàn láti fèsì tó bá jáde láti bẹ̀, torí ìjọba ò lè gbọ́ pé ọkọ pa ìyá ìyàwó ẹ̀ kán má jẹ́lẹ̀ ẹ̀, wọ́n máa jẹ́lẹ̀ ẹ̀ ni. So bẹ̀tí tó bá yẹ kó bá ṣe é ṣe, tó bá lè dáríjì bí ọkọ, kán jọ lọ church, kán máa lọ gbàdúrà fún dáríjì ẹ̀ṣẹ̀, torí ẹ̀sùn wọn apààyàn náà sì ni, directly or indirectly, ó ká pè ní pé a máa slaughter ṣá, a lè má pè ní kíní bẹ̀, ẹ̀sùn pé ẹ̀mí ṣàbọ̀ látọwọ́ ẹnìkan sọ́wọ́ ẹnìkan náà ni. So tó bá yẹ kó bá lè dáríjì, tó bá ṣeé ṣe o, tí ò bá ti ṣe é lè dáríjì, kó ní lọ́kàn pé òun fẹ́ fèsì nǹkan méjì, At the same time, ó lose ìyá ọkọ ẹ̀, ó lose ìyá ẹ̀, ó dẹ̀ tún máa lose pé ọkọ kọ́kọ́ lọ sí ẹ̀wọ̀n, torí àmọye ọdún tá máa fọ́kọ torí ẹ̀sùn apààyàn ni, torí pé jẹ́ manslaughter. So ó jẹ́ advice tèmi lè mú wá láàrin yẹn. Onímọ̀ye kọ́ sọ pé àrò àwọn la fẹ́ pa fẹ́ntì kò kópa ẹ̀yẹ ẹ̀jẹ̀. So tó bá ṣeé ṣe, tó bá lè gbàgbé, kán jọ sọ, kọ́kọ́ dẹ̀ máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀,